Èmi ò yìn ọ́ bàbá mi. Èmi ò yìn ọ́ Olúwa mi. Èmi ò yìn ọ́ ayérayé. Ẹnu mi tí ò kó òkèlè, ara mi tí ò kó aṣọ, ẹsẹ̀ mi tí ò kọ́ bàtà. Mo ní èmi ò yìn ọ́ Ọlọ́run mi. Lójoojúmọ́ ayé ni wọ́n máa kọrin tuntun sí ọ. Èmi ò yìn ọ́ Olúwa mi. Mẹ́bí ìwọ ló ń pa mí mọ́ tilétilé. Ìwọ ló ń ṣọ́ mi bí ẹ̀yìn ojú. Èmi ò yìn ọ́ Ọlọ́run mi. Ayérayé, ògbénu wúndí aṣọlá, ògbénu ọmọ ènìyàn fọhùn bàbá mi. Gbanigbani tí à ń sáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ títún fàyà tì í. Ọpẹ́ ni mo mú wá. Ọlọ́run yanu, mọ̀ṣá ìgbà lọ́wọ́ mi. Ìyìn ni mo mú wá. Bàbá mi, mọ̀ṣá ìgbà lọ́wọ́ mi. Èmi ò yìn ọ́ Ọlọ́run mi. Bàbá mi tí ò ní jẹyán. Bàbá mi tí ò ní jẹ̀ka. Bàbá mi tí ò ní jẹ fọ́kọrẹ́. Èmi ò yìn ọ́ Olúwa mi. Ẹnu mi tí ò kókèlè, ara mi tí ò kọ́ aṣọ, ẹsẹ̀ mi tí ò kọ́ bàtà. Mo ní mo mọ́pẹ́ mi wá, mọ̀ṣá ìgbà arúgbó ọjọ́. Bẹ́ẹ̀ ni èmi ó máa yìn ọ́. Ah, èmi ó máa yìn ọ́ ni. Èmi ó máa gbé ọ ga ni. Lójoojúmọ́ ayé náà ni wọ́n mọ kọrin tuntun sí ọ. Nítorí ẹnu mi tí ò kọ òkèlè, ara mi tí ò kọ aṣọ, ẹsẹ̀ rèé, kò kọ́ bàtà. Mo lè wọ̀ lásìkò tó wù mí, kò ní ta mí, kò ní dùn mí. Bẹ́ẹ̀ ni, náà ni mo ṣe ń kí ọ tí mò ń gbé ọ gẹ̀gẹ̀gẹ̀, tí mò ń yìn ọ́. Nítorí pé ọpẹ́ náà ló ń jẹ tìẹ. Ò ní jẹyán, ò ní jàmọ̀là, ò ní jẹ fọ́kọrẹ́, ò ní jẹ nǹkan kan tá à ń jẹ. Ó sà mọ̀ ń pé ẹ sá mọ̀ yìn mí ni, ẹ sá mọ̀ yìn mí ni. Nítorí ẹ̀ lèmi náà ó ṣe mọ̀ yìn, bí mo ṣe mọ̀ yìn, gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ni ẹ ti jájọ mọ̀ yìn. Ọpẹ́ ló yẹ. Àwọn bàbá mi lórin kan wọ́n ní, ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ, èyí jẹba, èyí jẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló, ẹ bá mi kọ́, ẹ, ẹ, ẹ o, kájọ mọ́ kọ́ ṣo, nítorí pé ọpẹ́ ló ń jẹ Allahu Rabbi Olódùmarè, gbanigbani tí à ń sáyà, ọ̀rọ̀ wọn níṣẹ́ tí ń fi àyà tì í. Ẹ jájọ máa yín, kájọ máa gbéga, kí n máa fi eléyìí, kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Gbogbo àwọn orúkọ tó kù tẹ̀ wọ́n pè mí bí Àṣàkẹ́, bí Èdìdí Ìfẹ́, bí ìyá gbogbo ìfẹ́, èmi náà mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ sì ti mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tèmi báyìí bí ìfẹ́, bí ìfẹ́ náà ni. Lénìí, a ó tún jọ sọ̀rọ̀ pẹ̀lú àlejò mi. Tá a jọ sọ̀rọ̀, wọ́n ti wà ń kàlẹ̀, wọ́n wà ń digbí, ṣùgbọ́n kí n tó mú ojú wọn wá, kí ẹ tó rí ojú wọn. Ọ̀rọ̀ tá a fi gbára wa nímọ̀ràn lénìí, òní mo pe àkórí rẹ̀ ní àlákàdá. Ṣé ń fa mi sí? Rèmí, rèmí. Bọ̀dá tí ń wò mí lé lọ́nkán, sálákàdá lẹ́yìn. Àǹtí tí ń wò mí ńkọ́, sálákàdá lẹ́yìn náà. Ah, ìgbésí ayé alákàdá. Ẹ kí tiẹ̀ tí ń bi mí, ẹ̀yin kan ń bi mí wípé àwọn wo gan-an làlákàdá. Kí n sọ? Ah, àwọn tí wọ́n tó gèlètè tí wọ́n ń mí fìn náà ni. Àwọn là ń pè lálákàdá. Ò tó gèlètè, ò ń mí fìn, fìn, fìn. Ah, ara rẹ ló ń ṣe. Ò ní rẹ́ni pè ọ́, ò ní rẹ́ni ṣe ẹ́ lóore. Tó o bá ti gbé ìgbésí ayé alákàdá wọ̀, n tó ò lè ṣe lóṣù kan, ó pè lọ́la lọ́la òde. Ṣóṣù kan tiẹ̀ ni mò ń wí. N tó ò lè ṣe lọ́dún 3 lénìí, ó pè lọ́la lọ́la òde yìí, ń ṣe é ni. Lọ́la lọ́la òde yìí, ń ṣe kinní kan ni. Lọ́la lọ́la òde yìí, ìgbésí ayé alákàdá.
Gbogbo àwọn tó wá yẹ kó ràn ọ́ lọ́wọ́, wọ́n máa fojú èèyàn ńláńlá wò ọ́. Wọ́n máa fojú ẹni tó ti tó tán wò ọ́. Àwọn gan-an wọ́n tún fẹ́ wá bá ràn lọ́wọ́ wọ́dọ̀ ẹ nígbà apá rẹ bá gan báyìí. Nígbà tó jẹ́ pé n tó ò tó ló mọ̀ pé òtítọ́ o, n tó ò lè dá ṣe ló mọ̀ pé òun ṣe. Ẹni tí ó ń gbé ní abúlé mú wọn lẹ́rú, tó bá jí lòórọ̀, ó gbé Facebook, ó wà lọ wá kọ́nà kan bóyá ládùúgbò yín, ibi ilé tó rẹwà, tó rẹwà jù ń bẹ̀, ló máa pé I just do a jogging, mo fẹ́ sáré lọ sáré eré àárọ̀, ilé wa rèé, ẹ wo ilé wa. Ó mọ̀ fi ilé onílé hàn. Hey, ìgbésí ayé alákàdá, ìgbésí ayé tí ò dáa rárá ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jìnnà sí ìgbésí ayé alákàdá. Ohun tó o bá kúkú jẹ́, kúkú fi hàn. Tó o bá nílò ìrànlọ́wọ́, kúkú sọ, "À, mo máa nílò ìrànlọ́wọ́, ẹ mọ̀ ràn mí lọ́wọ́." Ìwọ tó ò tí ì róúnjẹ jẹ, tó o sì lọ òde, ebi ń pa ọ́. Wọ́n wá fún ọ ní búrẹ́dì àtẹ̀wà. Èmi ò kí ń jẹ rẹ́ o, àwa ò kí ń jẹ rẹ́ o, mi ì tí ì jẹ rí. Ah! Ebi sì ń pọ̀ ọ́. Má jẹ́ n sọ pé ebi ni ó pọ̀ tá rẹ kú. Ó ò fayọ̀ gbá, kò jẹ́ jẹ́jẹ́. Ṣé ẹ ní bí iyán? Ebi sì ń pa ọ́. Ìgbésí ayé alákàdá làwọn máa pẹ́ à, búrẹ́dì àtẹ̀wà nìkan náà ló wà. Á níyàn. Ló bá fìtìjú, ló fi kárùn nítorí ayé alákàdá. Ẹ dákun, bí mo ti máa ń sọ fún wa lójoojúmọ́ wípé ohun tí ò da ò da, kò lórúkọ méjì, kò da náà ni. Ẹ jẹ́ á jìnnà sí ìgbésí ayé alákàdá nítorí pé kì í múni tètè dé ibi ire, kì í múni tètè jẹ́ àrí olùrànlọ́wọ́. Ẹ dákun. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá àtìyín. Àlejò mi wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà níbí, ṣùgbọ́n ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n rèé fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi pẹ̀lú àlejò mi náà là jọ ń bọ̀. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ó dá mi lójú pé ẹ rí ẹyọ kan tàbí méjì mú nínú ọ̀rọ̀ tàbí ṣe àwa létí kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Kí ìdẹ tó lọ sílé agbára lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ nípa àwọn alákàdá, àkàdá iná ni, àkàdá iná ni, n tó tó, ó pa àwa la wà ń bẹ̀, àwa la lè dá ṣe, ẹni tí ò dá ni. Ó sì máa ń kó bá yàn, ó sì máa ń fìyà jẹ èèyàn. Ẹ wo, àsìkò pọ̀ fún mi. Àlejò mi wọ́n ti wà lórí ìkàlẹ̀, wọ́n wà lórí ìjókòó ní digbí. Èmi gbàgà fún wọn fẹ̀yìntì. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá náà lẹ́wà tẹ̀ tí bára yín.
Ẹ ṣeun ma. Ẹ ṣé. Ẹ ṣeun, ẹ̀yin ìyá wa, a dúpẹ́ lọ́wọ́ yín mà.
Àwọn ìyá wa wọ́n wà nílé o. Èmi Sisi.
Ok, ẹ̀yin sisi wa.
Ṣé jàre?
Ẹ ṣeun ma.
Mo like ẹ̀ bẹ́ẹ̀, ohun yẹn nìyẹn, àbí? Ṣé mi ṣe Sisi? Àlejò mi, àwọn aráalé wọ́n ti rí ojú yín jàre, wọ́n rí tó ṣe gúnrégé tó rẹwà. Wọ́n sì pé ẹ gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ nítorí mo rí yín bẹ́ẹ̀ ṣe ń jókòó, lẹ ṣà ń ká apá àgbádá báyìí, lẹ ṣà ń ká apá àgbádá. Mo ní àà, kí a ní gan, kí a ní ṣé torí ká bá lè mọ̀ pé ọmọ Yorùbá àtàtà ni yín. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn aráalé.
Ah, ẹ ṣeun gidi gan. Orúkọ tèmi ni Ṣẹ́gun ọmọ Sànúsí. Ṣùgbọ́n orúkọ tí àwọn èèyàn máa ń pè mí, òun ni SMH, èyí tí ó túmọ̀ sí ọmọ Olúwa Ọlọ́run ọ̀gá ògo.
Ẹ jọ mí nù.
Ẹ ṣeun ma.
Ẹ jọ mí nù, ọmọ Olúwa Ọlọ́run ọ̀gá ògo. Torí bẹ́ẹ̀ bá rè mí bí n bá dé sórí ètò, àwọn kan wọ́n pé èmi lọmọ wọn nílùú gbá, èmi lọmọ wọn nílùú àwo. Bí èmi bá dé, èmi ò pé èmi lọmọ bàbá tó bá lórí ohun gbogbo. Torí mo dá bàbá mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, mo dá bàbá mi mọ̀ o. Bàbá mi bá lórí ohun gbogbo. Bàbá mi tí èlé kú láéláé. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ọmọ ọ̀gá ògo, àbí kí lẹ pera yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti bá mi jókòó, ẹ sanwó orúkọ o. Ẹ̀yin ará ilé, ti rí ojú àlejò mi lénìí, Olúwaṣẹ́gun
Bẹ́ẹ̀ni. Sànúsí.
Sànúsí tí gbogbo àgbáláyé mọ̀ sí SMA, Sànúsí ọmọ ọ̀gá ògo, àbí?
SMA. Ọmọ Olúwa Ọlọ́run ọ̀gá ògo.
Ọmọ Olúwa Ọlọ́run ọ̀gá ògo. Ẹ bá mi sọ àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe fún àwọn aráalé.
Lákọ̀ọ́kọ́, olórin ni àwa.
Ẹ̀yin àwọn sẹ́ta àwọn tá a fẹ́ gbọ́ nù.
Ẹ ṣeun. A máa ń kọ orin tí a fi ń polongo ìyìnrere Kristi fún àwọn ènìyàn, èyí táwọn olóyìnbó ń pè ní evangelism. Then a dẹ̀ tún máa ń kọ orin èyí tí a fi ń wàásù wípé ẹ má ronú mọ́ o, Ọlọ́run tó ṣe tànà á ṣe tèní, tí a fi ń yí àwọn èèyàn ní ọkàn padà, tí a fi ń gbé àwọn èèyàn kúrò nínú ìrònú, ìròbìnújẹ́ bọ́ sínú ayọ̀.
Á tún ṣe tèní.
Torí oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní ilé ayé. Coronavirus, ìyẹn wà ní ọ̀tọ̀. Àwọn kan wọ́n ò ní ìwòsàn, wọ́n ń wá ìwòsàn. Oríṣiríṣi ló wà nínú ayé.
Ló wà, bẹ́ẹ̀ ni.
Orin ó jẹ́ ìkan pàtàkì tí àwọn tí Ọlọ́run ti fún ní ẹ̀bùn, tí Ọlọ́run ti pè, tó sì ń fún ní pé orin báyìí mo fẹ́ kó kọ nígbà báyìí, tí a gbọ́dọ̀ máa kọ síta, torí pé kí ni, láìsí orin ní ilé ayé, àwọn èèyàn kàn máa kú ni.
Bẹ́ẹ̀ rọ́lọ́run.
Àwọn ayé yìí gan, àwọn èèyàn ò ní gbádùn ẹ̀ bó ṣe yẹ kó gbádùn ẹ̀. So orin òun ni nǹkan tó kàn nígbà tí Ọlọ́run dá gbogbo nǹkan tó wá dá orin. Orin wà lọ́run bó ṣe wà ní ayé. So orin ó jẹ́ ohun tó ṣe pàtàkì.
Wọ́n jẹ́ ń lọ SARS àdúgbò bẹ̀rùn tẹ́mi fẹ́ béèrè pé sẹ́yìn ti dé ọ̀run lẹ fi mọ̀ pé orin wà lọ́run. Á mú yùn sọ nígbà míì. Ẹ̀yin sọ fún wa wípé ẹ jẹ́ akọrin, akọrin ẹ̀mí, àbí?
Bẹ́ẹ̀ni.
Àti ti àwọn oní inspirational.
Yes.
Àwọn iṣẹ́ míì wo lẹ tún máa ń ṣe lẹ́yìn ká kọrin? Ṣé ẹ tún ní àwọn iṣẹ́ míì tẹ́ ń ṣe?
Bẹ́ẹ̀ni. A máa ń ṣe iṣẹ́ ìdáàbòbò, èyí tí àwọn olóyìnbó ń pè ní security jobs. A ní security outfit. Then a dẹ̀ tún ṣe travel and tours, àwọn tó fẹ́ lọ sí ìlú òyìnbó, tó fẹ́ book tíkẹ́ẹ̀tì.
Ẹ ṣe SARS ṣáà ń ti yín o. Ẹ má sọ̀rọ̀ yín sọ. Ẹ má bínú pé mo dá yín dúró lẹ́nu.
Ẹ ṣeun. Ẹ ṣé. Torí pé a nígbàgbọ́ wípé tí Ọlọ́run bá fún èèyàn ní ìran àbí àlá, ó máa ń fún èèyàn ní èyí tí àwọn olóyìnbó pè ní provision láti jẹ́ kí àlá àbí ìran yẹn kó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n àwa la gbọ́dọ̀ béèrè pé Ọlọ́run, kí ni provision, èyí tí àwọn nǹkan táwọn olóyìnbó ń pè ní provision tí ẹ ti fún mi lórí àlá àti ìran yìí tí màá fi ṣe. Nítorí náà lẹ ṣe máa rí pé àwọn kan wá ń kọrin bí ọjọ́ 2, ọjọ́ 3, ọdún 2, ó máa rẹ̀ wọ́n, torí pé kí ni, wọ́n ò béèrè. Ó lè jẹ́ èèyàn lọ́lọ́run máa lò, ó lè jẹ́ ọgbọ́n pé ó yá, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, kí ₦1, ₦2, Ọlọ́run á máa lò láti máa fi síwájú.
Nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ fún mi ni pé ní gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe pátápátá, ó ṣe pàtàkì, ó sì ṣe dandan kéèyàn kọ́kọ́ fi síwájú Ọlọ́run, kó béèrè pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣé o wà ń bẹ̀ pẹ̀lú mi? Ṣé kí n béèrè pé ṣé nígbà tí ẹ̀yin fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọrin, ṣé ẹ̀yin gbé àwọn ìgbésẹ̀ tó súnmọ́ ká béèrè ká ṣe?
Ẹ ṣeun. Nígbà tí mo wà ní ọmọ ọdún 21,
21 years.
Mo lọ sí ilé ìjọsìn kan. Pásítọ̀ tí wọ́n wà níbẹ̀, wọ́n sọ̀rọ̀ lórí, wọ́n wàásù lórí ọ̀rọ̀ pé kí ni ìdí tí Ọlọ́run fi dá ìwọ wá sí ayé. So, àti ọjọ́ yẹn, ìgbà tí mo délé, mo béèrè, mo kúnlẹ̀, mo béèrè Ọlọ́run, kí ni ìdí tẹ́ fi dá mi wá sáyé, ẹ fi wọ̀n mí.
Wá sáyé.
Mo sùn ní ọjọ́ yẹn, mo wá lálàá, mo ríra mi tí mò ń kọrin ní ojú oorun. Orin yẹn ni orin alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ kọ sílẹ̀, because torí pé mo kọ orin yẹn sí ojú ayé ni. Ṣùgbọ́n ní kí àkókò yẹn tó dé, inú iṣẹ́ ológun lèmi yàn pé mo fẹ́ ṣe.
Pé ẹ fẹ́ ṣe.
Mo dẹ̀ join, mo darapọ̀ mọ́ àwọn Man O' War láti JSS 1 títí dé SS, but Ọlọ́run ní ọ̀nà ẹ̀kọ́ nìyẹn. Ṣùgbọ́n ìgbà tí mo bẹ̀rẹ̀ pé ok, Olúwa, nǹkan tẹ́ ní kí n máa ṣe nì, mo darapọ̀ mọ́ àwọn akọrin ìjọ díẹ̀ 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 díẹ̀. Ọlọ́run fún mi lórin. Gbogbo orin tó wà nínú àwo tí a kọ́kọ́ ṣe àti ẹlẹ́ẹ̀kejì tí à ń ṣe lọ́wọ́ báyìí, gbogbo àwọn orin yẹn Ọlọ́run ló fún mi. Kò sí èyí tí mo fi ọpọlọ mi, because èmi ò ń ṣe olórin.
Ọpọlọ tiyín kọ́ bẹ́ẹ̀.
Bí kí n sùn, kí n máa kọrin nínú àlá, máa kọ jáde síta, máa kọ́lẹ̀. Ọlọ́run á ní nǹkan tí mo fẹ́ kó ṣe ni. Ó sì máa fún mi ní owó àti àwọn èèyàn tí mo nílò láti jẹ́ kí ọ̀rọ̀ náà kó wá, iṣẹ́ náà kó wá sí ìmúṣẹ.
Láti ṣe iṣẹ́ yẹn.
So Ọlọ́run
Ẹ jẹ́ n sáré lọ sí apá ibi orin ẹ̀mí ìtọ̀dọ̀ tiyín. Ẹ̀yin ìgbà wo gangan lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí yìí professionally?
Ẹ ṣeun mà. Mo bẹ̀rẹ̀ professionally ní ọdún 2014.
2014.
Bẹ́ẹ̀ni.
Tàbí bí ọdún 6 sẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ni. Mo darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ akọrin èyí tí ilé ìjọsìn tèmi ní 2009.
Ṣùgbọ́n ìgbà tẹ wá bẹ̀rẹ̀ pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe lọ́kùnkúndùn, tẹ fẹ́ mú bí iṣẹ́, ìyẹn jẹ́ 2014.
Bẹ́ẹ̀ni.
Láti 2014 yẹn títí di ìsìn, àwo orin bíi mélòó lẹ ti kó bọ́ta?
Láti 2014 yẹn sísìn báyìí, orin mẹ́sàn-án ló wà nínú àwo tí a kọ́kọ́ ṣe.
Àwo orin tẹ́ ẹ kọ́kọ́ ṣe, tẹ́ ẹ ti gbé síta mẹ́sàn-án.
Mẹ́sàn-án. Bẹ́ẹ̀ni.
Ìyẹn ti dá dúró.
Ẹ ṣeun.
Ọdún wo ni èyí tẹ́ ẹ ti gbé jáde? Ọdún wo ló jáde?
2016.
2016. Ẹ ní àwo orin mẹ́sàn-án nínú àwo yẹn. Eléyìí tẹ́ ìkejì yìí ẹ sì ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́.
Bẹ́ẹ̀ni mà.
Ìyẹn náà máa jáde. Ẹ sì jẹ́ àti ẹ̀fì yẹn lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Nínú àwo orin mẹ́sàn-án yẹn, àwọn orin mélòó ló wà nínú ẹ̀? Àwọn àkórí orin mélòó lẹ lè sọ tẹ́ ẹ mọ̀?
Gbogbo orin tó wà ńbẹ̀ ni mo mọ̀.
Lẹ mọ̀. Ó yá, alákọ̀ọ́kọ́.
Ṣùgbọ́n èyí alákọ̀ọ́kọ́, No One Like You.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì, Good Soldier.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta, More Than a Conqueror.
More Than Conqueror.
Ẹlẹ́ẹ̀kẹrin, Ìgbàsókè.
Ìgbàsókè.
Ìgbàsókè remix tí a ṣe pẹ̀lú bàbá Akin Adébáyọ̀ Ìmọ́lẹ̀ Ayọ̀. A dẹ̀ tún ṣe èyí tí a pè ní Love Must Not Die.
Love Must Not Die.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé bóyá Love Must Not Die yẹn lèmi máa mú. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn, ká lọ fi ẹsẹ̀ ká fi rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi a sì jọ ń jíròrò. A máa sọ̀rọ̀ tó pọ̀. A máa sọ̀rọ̀ nípa bí iṣẹ́ orin tí wọ́n ń ṣe bó ṣe ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ àti àṣà ilẹ̀ wa tá a wà yìí. À ń bọ̀, ẹ má tí lọ síbi kankan, ẹ kú kalẹ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́sìn wa lórí Kaftan Television Yorùbá tìyín. Àlejò mi tí àjíjọ ń sọ̀rọ̀, wọ́n wà ń kalẹ̀, wọ́n wà dígbì. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣeun.
Kí ló dé tí àṣeyín lálejò ẹ sì ẹ dá wa lóhùn? Ó yá, ẹ jẹ́ ẹ gbé nǹkan àlejò ńlẹ̀.
Ẹ ṣeun.
Ẹ gbé nǹkan àlejò ńlẹ̀. Ẹ gbé nǹkan àlejò ńlẹ̀. Ẹ ṣeun. Ah, ó gbóná dáadáa.
Irú tí ó máa lẹ́, ó máa dùn gan.
Ó dùn dáadáa.
Àfi bí ẹni pé a doyin sínú ẹ̀.
Ah, ẹ mọ̀ wọ́rì n tó bá dé tó fi dùn dáadáa báwọn, nígbà bá ń fẹ́ mú ètò dé parí, ẹ mọ̀ gbọ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹhẹ́n. À ń sọ̀rọ̀ lọ nígbà tí ká tó lọ sílé agbára. Mo ní tá a bá fi máa padà dé, orin lẹ́ẹ̀fi gbé wa wọlé. Mo sì wá sọ pé a kọ Love Must Not Die.
Bẹ́ẹ̀ni.
Àbí òun ni mo nà ká mú. Ẹ̀yà a sì máa tún kọ ìmíì, Love Must Not Die, òun ẹ̀kọ́ díẹ̀ ṣe ń gíní fún wa nínú ẹ̀.
Ẹ ṣeun mọ̀. Ó lọ báyìí wípé, I can see you through my eyes. It doesn't matter whether you Christian or Muslim. I can see you.
Through my eyes. It doesn't matter whether you poor or rich. I can feel you through my hands. It doesn't
matter whether you poor
or rich. Ẹ ṣeun.
Wọ́n ní Ọlọ́run ló ń sọ yẹn fún wa pé àwọn rí wa, ẹ̀ bá jẹ́ ẹlẹ́sìn ìgbàgbọ́, ẹ̀ bá jẹ́ ẹlẹ́sìn mùsùlùmọ́, ẹ̀ bá jẹ́ dúdú, ẹ̀ bá jẹ́ funfun, Ọlọ́run rí wa, ó sì fẹ́ràn wa.
àbájọ òyìnbó, àbájẹ dúdú,
Èbó nìyún tẹ́kọ̀ọ́ yìí lóòótọ́, mo ti túmọ̀ ẹ̀, ṣùgbọ́n ẹ kọ̀ọ̀kan sí Yorùbá, ẹ ní ìgbàsókè àbí? Ẹ kọ lára ìgbàsókè yẹn fún wa ká tó tẹ̀síwájú.
Ẹ ṣé. Ó lọ báyìí. Ìgbà sókè tí gbà sókè bá dé, ọ̀rẹ́ ṣé wọ́ yóò lọ o, ará ṣẹ́yìn yóò lọ sẹ́, báwo la ṣe lè ṣe Jésù mi o, bàbá ò tí gbà sókè bá dé, màmá fi mí sílẹ̀ kémi lè bá ọ jọba.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ o, ẹ Ọlọ́run má fi gbogbo wa lẹ̀ o, ká lè bá yín jọba, ká lè bá yín jọba. Ẹ ṣé, ẹ kú iṣẹ́. Ẹ ń sọ lẹ́ẹ̀kan wípé ẹ̀yin ti yín, gbogbo àwọn orin tí ẹ ti kọ tó ti pọ̀ rẹpẹtẹ, ẹ ní àwọn orin tí ẹ ń ṣiṣẹ́ lé lórí, orin bíi méje tó ti wà nú ẹ̀. Ẹ̀yin kan máa dẹ̀ sùn, ẹ máa dẹ̀ lajú, ẹ dẹ̀ máa ti rí i pé orin ti dé. Bí ẹ ṣe ń gba àwọn ìmísí nìyẹn láti ọjọ́ ọjọ́ yìí wá. Àlejò mi, láti bí ọdún 6 títí di ìsìn yìí tí ẹ ti ń ṣe iṣẹ́ olórin yìí, ẹ sì tún sọ pé ẹ̀ ń ṣe iṣẹ́ security. Báwo lẹ ṣe wá ń ṣe tí ẹ̀ ń rí méjèèjì kó papọ̀ tí kan ò dẹ̀ dí kan lọ́wọ́?
Ẹ ṣeun mọ́. Àwa a máa ń fi àwọn èèyàn sí iṣẹ́ security. So kò ń ṣe ojoojúmọ́ ni a máa ń lọ kọrin. Kò ń ṣe ojoojúmọ́ la máa ń lọ sínú studio. Àwọn ọjọ́ tó kù yẹn, kí la fẹ́ fi ṣe? A máa sanwó ilé, a máa bọ́mọ, a máa bọ́yàwó. Bó tẹ̀ jẹ́ pé mi ò tí ì fẹ́yàwó, ṣùgbọ́n èèyàn láti bẹ̀rẹ̀ sí máa ṣètò ọjọ́ iwájú lẹ̀ báyìí.
Ni
A máa wọṣọ, a máa wọṣọ, a máa wọ bàtà. Àwọn èèyàn gbọ́dọ̀ rí wa kó bú Ọlọ́run tá à ń sìn. So, bákan náà ni a gbọ́dọ̀ ní Ọlọ́run ló máa ṣe fún wa ní àwọn nǹkan tí a nílò láti fi dùn ún wò, dùn ún rí, dùn ún sọ pé ẹni yá, ọmọ ọmọ Ọlọ́run ní lóòótọ́, mo fẹ́ tẹ̀lé.
Ẹ ṣeun àlejò mi, ẹ jẹ́ mú ẹyọ kan nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ẹ ní olórin ẹ̀mí nìyín, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àní kọrin lọ́jọ́ Monday, àní kọrin lọ́jọ́ Tuesday, àní kọ lọ́jọ́ Wednesday ní àwọn ọgbà míì. Ẹ kí lẹ̀yin rí sọ sí àwọn tí wọ́n pera wọn ní olórin ẹ̀mí tó sì jẹ́ pé wọn ò rò pé káwọn rè mú iṣẹ́ míì mọ́ iṣẹ́ yẹn? Kí lẹ rí sọ sí àárín yẹn?
Ẹ ṣeun mà. Ó ní bí Ọlọ́run ṣe pe oníkálukú. Ó ní nǹkan tọ́lọ́run sọ fún oníkálukú. Èmi lè sọ tara tèmi nìkan, ṣùgbọ́n ohun tí mo rí sí ni wípé tọ́lọ́run bá ti fi hùn ẹ́ pé ọ̀nà báyìí ni òun fẹ́ jẹ́ kó lọ, tó dẹ̀ ti yan àwọn olùrànlọ́wọ́ tì ẹ́.
Ẹ tí ì dáhùn ìbéèrè mi. Nísìnyí mi sọ wípé kẹ́ ẹ sọ tara tìyín nìkan. Fúnra yín, ẹnu ara yín lẹ fi sọ pé a wọṣọ tó dáa.
Bẹ́ẹ̀ni.
A tọ́jú ilé, a tọ́jú ọmọ, tọ́jú ìyàwó, tọ́jú ẹbí, tọ́jú ará. Àwọn ẹlòmíì sì leléyìí, iṣẹ́ orin yìí, orin ẹ̀mí yìí nìkan ni wọ́n jókòó tì, wọ́n ò dẹ̀ ní èròǹgbà pé káwọn tiẹ̀ já mọ́ra wọn kó lè máa dán. Òun mo ṣe ń béèrè pé kí ni èròǹgbà tiyín bí ìmọ̀ràn ni fúnra àwọn ẹni bẹ́ẹ̀.
Ẹ ṣeun mà. Ìmọ̀ràn mi fún àwọn ẹni bẹ́ẹ̀ ni wípé kí wọ́n tún wá nǹkan míì tó mọ̀ pé tí àwọn bá ń ṣe kò ní pa iṣẹ́ tọ́lọ́run ti pe àwọn lára. Ó lè jẹ́ bóyá kán dá studio lẹ̀, bó tiẹ̀ wulẹ̀ jẹ́ wípé nǹkan táwọn nífẹ̀ẹ́ nìyẹn. Wọn ò ní máa lọ máa fowó kọrin ní studio.
Táwọn ọ̀rẹ́ wọn, àwọn ará wọn tó bá tún fẹ́ kọrin náà, wọ́n á wá sí studio wọn.
Wọ́n tún máa gbowó.
So, àwọn iṣẹ́ pọ̀ lóríṣiríṣi. Ẹlòmíì nínú wa ó níṣẹ́ ọwọ́, ó lọ sí school, ó ṣe course, ó lè dá company lẹ̀, ó lè pa àwọn ọ̀rẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Bí ó tiẹ̀ tí ìṣòwò company, ó lè jáde kó wáṣẹ́.
Bí ó tiẹ̀ tí ìṣòwò Bẹ́ẹ̀ ni.
Jẹ́ mú ẹyọ kan yìí dání nínú ọ̀rọ̀ àlejò mi lénìí. Gbogbo wa tá a kàn máa jókòó sílé, tá a máa sọ pé Ọlọ́run ti pè mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run gan tí wọ́n ti dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ mi, á sọ wípé ebi ò dáa láa. Á sì tún ní iṣẹ́ ẹyọ kan tàbí méjì tí wọ́n fi ń pa ọwọ́ dà. Kò sí nǹkan tó burú ńbẹ̀. Gbogbo atótónu mi rèé lóòrọ̀ ẹ̀ní. Kò sí nǹkan tó burú ńbẹ̀ tá a bá wá iṣẹ́ ẹyọ kan tàbí méjì tá a lè máa fi pa ọwọ́ dà. Ká má bàa wá ṣerú ẹgbẹ́ wa ni. Nítorí ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn, ṣùgbọ́n àlejò mi, ẹ kú kalẹ̀. Bá a ti ń sọ̀rọ̀ lọ, ká tó lọ yàbàrá sí ìdí ìgbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ àti bákan. Nígbà tá a bẹ̀rẹ̀ ètò, ẹ sọ̀rọ̀ pé gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá ti ní àwọn ẹni tọ́lọ́run ti dá báyìí, kó tẹ̀ tó dáwọ́ léṣẹ́ kankan, kó kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ orí. Bẹ́ẹ̀ ni àwọn bàbá mi kan náà wọ́n sì kọrin. Wọ́n ní gbogbo téèyàn bá mọ̀ sí láyé yìí, kéèyàn béèrè lọ́wọ́ orí ní àkúnlẹ̀yàn lẹ́bọ. Àwọn bàbá mi àgbà wọ́n fi kíní wọ́n fi kọrin. Kí ni ẹ̀yin rí sí i? Kí ni èròǹgbà tiyín wípé kéèyàn kàn ṣàdédé sọ pé kíní mo like iṣẹ́ yìí, mo like bí bẹ́ẹ̀ yẹn ṣe ń kọrin yìí, ó jẹ́ pé torí ẹ kàn nífẹ̀ẹ́ orin ni, ẹ kàn wò pé kí n kọ́kọ́ lọ béèrè pé ṣọ́nà mi tiẹ̀ ni. Kí lẹ rí sí i?
Ẹ ṣeun mà. Ní àkọ́kọ́, kí a tó ṣe ohunkóhun, ká kọ́kọ́ béèrè lọ́wọ́ Olúwa Ọlọ́run tó dá wa sí ayé. Torí kò sẹ́ni tọ́lọ́run dá láláìsí ìdí. Àwọn ẹlòmíì, Ọlọ́run dá wọn gẹ́gẹ́ bí olórin, wọ́n lọ ń ṣe dókítà, wọ́n á máa kópa, Wọ́n á máa tiraka.
Wọ́n á máa tiraka.
Ṣùgbọ́n tó bá dé ọ̀run, Ọlọ́run á ní àwọn ẹ̀mí tí mo so mọ́ ẹ̀dà pé wọ́n máa jẹ àǹfààní nǹkan tí mo ti fi sínú ẹ̀. Ìmọ̀ràn mi fún àwọn ènìyàn ni wípé kí a tó dáwọ́ lé ohunkóhun, kí a tó ṣe ohunkóhun, ká béèrè lọ́wọ́ Ọlọ́run tó dá wa wá sí ayé.
Ká béèrè lọ́wọ́ Ọlọ́run.
Ká júbà fún Ọlọ́run lákọ̀ọ́kọ́ pé Ọlọ́run, mo dúpẹ́ torí pé ẹ jẹ́ kí n wà ní ayé ní ọjọ́ ìní. Ká wá béèrè pé kí ni ẹ dá mi wá sáyé fún? Ọlọ́run tó dá mi, ẹ fi wọ̀n mí. Kò sí ẹni tó máa béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò ní fi wọ̀n. Torí inú Ọlọ́run máa ń dùn tí a bá ń bi pé, kí ni ètò tí ẹ ṣe fún ayé mi?
Fún ayé mi.
Inú Ọlọ́run máa ń dùn. Ṣùgbọ́n àwọn èèyàn wọ́n máa wáyé, wọ́n máa kú, wọn ò ní béèrè, wọn tiẹ̀ ní mọ ìdí táwọn ṣe wá sáyé. Ìlà ọwọ́ wa kò dọ́gba, bẹ́ẹ̀ ni gbogbo ohun tọ́lọ́run pè wá fún kò ṣe dọ́gba.
Kò ṣe dọ́gba.
Ohun ìdí tọ́lọ́run ṣe dá wa sáyé kò bára wọn mu.
Èròǹgbà tiyín ni pé kéèyàn kọ́kọ́ béèrè lọ́wọ́ Ọlọ́run irúfẹ́ iṣẹ́ tó fẹ́ yàn láàyò, nítorí kó má bàa kàn máa tiraka lásán, kó kàn bá máa ṣe lálàálàálà lásán. Ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu àlejò mi, ẹ jẹ́ á mú ẹyọ kan yìí ká mú dání, ká má fi jẹun. Wọ́n ní gbogbo ibi tá a bá ti bára wa pátápátá, ká máa béèrè lọ́wọ́ orí, ká má torí pé ọ̀rẹ́ mi ti bẹ̀rẹ̀ sí ní kọrin, èmi náà dẹ̀ like, mo ṣáà lóhùn, máa ń kọrin nínú choir, ká wá bẹ̀rẹ̀ sí ní máa kọrin. Wọ́n ní ká máa béèrè lọ́wọ́ Ọlọ́run kó máa tọ́ wa sọ́nà ká tó lọ bẹ́ sí inú iṣẹ́ kan. Àlejò mi sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Nígbà tí n bá padà dé, mo fẹ́ dé òkè lọ káre èèyàn Ọlọ́run bá mi ọba òkè. Nígbà tí n bá fi máa padà dé, èmi àti wọn náà làjọ ń padà bọ̀. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, èmi àti àlejò mi, gbajúgbajà ìlú mọ̀ọ́ká olórin náà la jìjọ ń sọ̀rọ̀ lóòrọ̀ ẹ̀ ní. Ẹ kú kalẹ̀, àlejò tèmi. Kó tó di pé àrè fi ẹsẹ̀ rajó, àjọ ń jíròrò, à ń sọ̀rọ̀ bí ohunkóhun téèyàn bá máa dáwọ́lé, Kọ́kọ́ béèrè lọ́wọ́ Ọlọ́run, ohun tó sì dá náà ní kọ́lọ́run bá lè ṣe kí ni, kó lè máa tọ́yàn sọ́nà.
Bẹ́ẹ̀ni.
Kí ibi tí èmi tẹ̀ wá ń lọ lélẹ́yìí, ẹ̀yin gẹ́gẹ́ bí olórin, ṣé ó ní àwọn ọ̀nà kan tí orin kíkọ tó gbà ní í ṣe pọ̀ mọ́ àti kọ́ àwọn ènìyàn ní ẹ̀kọ́?
Ẹ ṣeun. Orin kíkọ òun ni ohun tí àwọn olùkọ́ni àkọ́kọ́ tí wọ́n fi ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́. Torí èmi, mo lọ sí ilé ìwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Mo sì kọ́ ẹ̀kọ́ bí a ṣe ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́, èyí tí àwọn olóyìnbó ń pè ní education, economics education.
Education.
Nítorí ẹ̀ tí a bá gbé àwọn ọmọ kéékèèké lọ sí ilé ìwé, ohun tó máa kọ́kọ́ fi kọ́ wọn ní orin, àwọn orin cartoon.
Ní
Àwa náà gbà táwa kékeré, àwa sójà kékeré, àwa ń kilẹ̀ àkìlẹ̀ dá Amẹ́ríkà.
Títí lọ dé London. Ẹ ẹ ẹ àtúnkìlẹ̀.
Ẹ ṣeun mà.
Ẹ kílẹ̀ o.
Ok, ẹ ṣeun mà.
Ẹ̀hẹ́n, ó túmọ̀ sí kọ́ tẹ̀ ń ṣàlàyé ni pé orin ó jẹ́ ọ̀nà kan tó ṣe pàtàkì tí a lè fi kọ́ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí orin jẹ́ ọ̀nà tó ṣe pàtàkì táwọn èèyàn lè fi máa kọ́ ẹ̀kọ́, kí ló wá dé? Kí lẹ̀yin rò pé ó fà á ó tiẹ̀ dá tẹ́ ẹ tún jẹ́ ẹni tó lọ kọ́ nípa bí a ṣe lè kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nílé ìwé? Kí ló wá dé tó jẹ́ pé àwọn ìjọba gan wọn ò fi orin kíkọ ṣe compulsory nínú syllabus?
Ẹ ṣeun. Ìlú wa yìí, ìlú orílẹ̀-èdè Nàìjíríà, ó dáa gan. A dẹ̀ wà lára àwọn ìlú tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà sókè.
Dá gan tá a gbọ́dọ̀ sọ̀dà kejì.
A ṣẹ̀ ń dàgbà sókè. So, ó ní àwọn ohun kan, àwọn ẹ̀kọ́ kan tó yẹ kó jẹ́ pàtàkì nínú syllabus or curriculum tí kò sí ńbẹ̀, nítorí pé kí ni, a ní ìmọ̀ ẹ̀ débẹ̀. Àwọn olórí wa, kọ́lọ́run bá wa fún wọn ní ìmọ̀.
Ọlọ́run á fún wọn. Irú àwọn ẹ̀kọ́ wo, irú àwọn wo lẹ̀yin rò bóyá wọ́n lè máa gbóhùn tiyín náà báyìí sìn, bóyá ọ̀gá àgbà oní ètò ìmọ̀ ẹ̀kọ́ lè máa gbọ́ yín, kán sì lè fi ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ yìí, kán lè sọ ó lè di àbá yín, ó lè di òfin lọ́jọ́ iwájú? Irú àwọn ẹ̀kọ́ wo lẹ̀yin rò?
Ẹ ṣé. Orin ó jẹ́ ọ̀nà kan tí kò sí ẹni tó máa gbọ́ orin lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta tí ò ní mọ nǹkan tí orin yẹn sọ,
Tí ò ní mọ̀.
Tó bá ti jẹ́ èdè ẹ̀. Tí a bá fẹ́ jẹ́ kí àwọn èèyàn àbí àwọn ọmọ iléèwé kán tètè rántí ohun tí a fẹ́ kọ́ wọn àbí ohun tó wà nínú syllabus, ẹ jẹ́ kí a fi sínú orin. Tí àwọn olùkọ́ bọ́ bá ṣe ń kọ́ wọn ní ojú bọ́ọ̀dù, ní ojú pátákó, kí àwa náà ká fi sínú orin, kí orin yẹn kó máa kọ sí wọn létí pé tó bá fi ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, orin ni.
Orin ni.
Ṣùgbọ́n a gbàgbé ẹ̀ lénìí torí pé kí ni, orin ni. Àwọn ohun míì tí wọ́n kọ́ wa nígbà táwọn kékeré á ti gbàgbé, ṣùgbọ́n àwọn èyí tí a kọ́ pẹ̀lú orin,
Èyí tó jẹ́ orin ó dúró ń bẹ̀ ni.
Ó dúró ń bẹ̀. Òun ni olóyìnbó ń pè ní repetition, which is the law of deep and lasting impression. Ẹ má bínú pé mo sọ òyìnbó lórí.
Ọ̀gá ń bọ̀ láti bẹ̀rẹ̀ sí ní tú eyín law of deep and lasting impression.
Impression, repetition.
Ẹ ó dàbí ohun tó yẹ kó jẹ́ tó yẹ kó máa sinlẹ̀ sí ọkàn àwọn èèyàn tí wọn sì ní gbàgbé láéláé. Ó ní gbogbo èbó tí wọ́n sọ. Ah, mo try, ẹ pàtẹ́wọ́ fún mi.
Ẹ gbìyànjú.
Ẹ tún sọ pé àwọn nǹkan tún wà, àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan tún wà tó yẹ kó wà nínú àwọn nǹkan tí a fi ń kọ́ni nílẹ̀ wa tí ò sí. Lẹ́yìn orin, ìmíì wo lẹ tún rí?
Ẹ ṣeun. Lẹ́yìn orin, ó ní ohun tá a máa ń pè ní extracurricular activities. Mi ò kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀kọ́ mo wá sọ, ṣùgbọ́n ẹ máa sọ.
Ah, ní àyájọ́ ọjọ́ tẹ̀ wá yìí, a máa ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ilẹ̀ tá a wà yìí. Ọ̀rọ̀ ẹ̀kọ́ náà ṣe pàtàkì ní àsìkò tá a wà yìí.
Ẹ ṣeun.
Mò ń gbọ́ yín.
Extracurricular activities tí àwọn olùkọ́ni àbí àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n ń pè ní psychomotive part of learning. Òun ni wípé èyí tí a máa lo ọpọlọ àti ọwọ́, which is activity based, tí a máa fi ṣe ohun tí àwọn èèyàn tó lè fi ọwọ́ ṣe.
Tá a máa fi ṣe.
Èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, wọ́n á wá papọ̀, Èyí tí àwọn ẹlẹ́kọ̀ọ́ táwọn olùkọ́ni ń pè ní smaller groups or small learning groups.
Wọ́n
Tó bá ti wá papọ̀, ó yá, ìwọ ṣe lè, ìwọ ṣe lè, bíi project. Tó bá ti fi ọwọ́ ṣe yẹn, wọn ò lè gbàgbé bí àwọn ṣe ṣe láéláé.
Wọn lè gbàgbé láéláé.
So ìyẹn ó máa ń jẹ́ kí àwọn èèyàn kan tètè kọ́ nǹkan, torí pé kí ni, ẹ̀yin mọ́gbọ́n wá, èmi mọ́gbọ́n wá, ẹni ẹ mọ́gbọ́n wá la fi gbé kalẹ̀.
La fi gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn dẹ̀ nígbàgbé. Ó dàbí ní lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àwọn ìjọba náà ti ń gbìyànjú láti kí irú yẹn bọ inú bí a syllabus lápè àbí Curriculum tí àwọn ọmọ bí vocational, àwọn nǹkan tí iṣẹ́ ọwọ́ tí wọ́n lè ṣe.
Curriculum.
Ó dà pé wọ́n ti ń gbìyànjú látẹ̀yìn ìjọba náà lè ń gbọ́ yìí. Ẹ máa bá wa fi irú àwọn nǹkan wọ̀nyí sínú ètò ẹ̀kọ́ ilé wa kí gbogbo ẹ̀kọ́ lè máa lọ síwájú ni. Ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ̀ ń ṣe orin, ẹ̀ ń ṣiṣẹ́ lórí álbọ̀mù tuntun lọ́wọ́. Ìgbà wo nìyẹn máa jáde?
Pẹ̀lú ògo Ọlọ́run, ó yẹ kí a kó jáde ní ọdún tó ń bọ̀.
Ọdún tó ń bọ̀.
July ọdún tó ń bọ̀.
Bí álbọ̀mù àbí track mélòó lẹ̀ ń wò tó máa wà nínú ẹ̀?
8 sí 9.
8 sí 9. Ṣé ẹ ti wá, ẹ ti mélòó lẹ ti pò kalẹ̀ báyìí?
Àti ní 7 báyìí.
Ẹ ti pò 7. Àwọn olórin ẹ̀mí ńláńlá wo lẹ bá ṣiṣẹ́ nínú?
Pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ mi ni a jọ ṣiṣẹ́ ní orí ẹ̀. A dẹ̀ sì ń wo àwọn olórin ńláńlá ẹlẹ́mìí, orin ẹlẹ́mìí tá a fẹ́ gbé wá, bíi Dáre Justify tó jẹ́ ọ̀gá tèmi ní ilé ìjọsìn tí a wà, bíi Sister Efe Nathan àti àwọn olórin ẹ̀mí ńláńlá míì.
Ẹ wo bí Ọlá Ọ̀nàbàjọ tó jókòó tì yín náà, bóyá ẹ lè rí àwọn náà.
Àǹtí mi ní ohun tẹ́ bá ti fẹ́ la máa ṣe.
Àǹtí mo bá fẹ́ kọ́ ohun tẹ̀yin bá fẹ́ ni o, ẹ̀ ń tẹ́ ẹ bá fẹ́ ni. Ó dáa, Ọlọ́run á túbọ̀ máa tì yín síwájú àti síwájú sí i.
Àmín.
Lọ́lá Ọlọ́run ọba mi ọba òkè ẹ̀ ní dẹni ẹ̀yìn nídìí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe pátápátá.
Àmín. Àmín. Àmín.
Ọ̀gá àlejò mi Ṣẹ́gun Sànúsí, ní àárín orin bíi 7 tó wà nílẹ̀ yìí, ṣé ó rọrùn tẹ́ ẹ fi po bíi méjèèje pọ̀? Ṣé ó rọrùn àbí báwo lẹ ṣe ń ṣe?
Ẹ ṣeun. Mo fi ọpẹ́ fún Ọlọ́run.
Olúwa ṣeun.
Torí Ọlọ́run ló ń jẹ́ kí nǹkan tó ti fún yàn kó rọrùn fún ẹ̀dá. Tí bá sọ pé ó rọrùn, irọ́ ni. Tí bá ní kò rọrùn, irọ́ ni. Tí bá ló rọrùn, gbogbo iṣẹ́ tí à ń ṣe, gbogbo lọ sókè lọ sódò, pé backup, sanwó gbá sanwó àwo, má sùn, má ṣe gbá, lọ sí studio lóru. Tí àwọn ẹlòmíì náà tó bá fẹ́ ṣe, "Ah, aláyé yìí sọ pé ó rọrùn, kí ló wá dé tí tó wá ń le báyìí?" Tí bá dẹ̀ ní kò rọrùn, irọ́ mo pa. Torí Ọlọ́run ló ń fún mi ní orin.
Bẹ́ẹ̀ni.
Tí bá sùn báyìí, màá kọ̀ jí, màá mo ti èmi ti gba orin, àbí bóyá mo kàn yin Ọlọ́run lógo, mò ń orin á dé.
Ẹ má jẹ́ àdàpọ̀. Àwọn ọ̀nà wo ló gbà rọrùn? Àwọn ọ̀nà wo ni ò gbà rọrùn?
Mi ò gbà Ẹ ṣeun. Kò ní ó máa rọrùn tó bá ti jẹ́ pé ọ̀nà tí Ọlọ́run pè wá sí nìyẹn. Ọlọ́run á jẹ́ kó rọrùn fún ẹ̀dá, á fún wa ní orin, á fún wa ní owó, á fún wa ní gbogbo nǹkan tí ó gbọ́dọ̀ fi rọrùn.
Tẹ́ máa lò.
Ṣùgbọ́n kò ní rọrùn tí ò bá ń ṣe ìlànà tí Ọlọ́run pe èèyàn sí.
èèyàn sí.
Èèyàn á kàn máa sá lílà yìí lo, ó fẹ́ kọrin, ó fẹ́ a máa wọ́wọ́ studio.
Sáré.
Òun ni ó tún gbé mi padà sí ọ̀rọ̀ alákadá. Ohun tó máa ń jẹ́ kí àwọn èèyàn kọ́ di alákadá nìyẹn, torí pé kí ni, wọn ò sí lójú ọ̀nà tọ́lọ́run ti fi wọ́n sí. Ṣùgbọ́n tá a bá ti wà lójú ọ̀nà tí Ọlọ́run fi wá sí, a tiẹ̀ nílò láti di àwa gan la máa fẹ́ máa tọ́jú ara wa pé ah, mi ì fẹ́ lẹ́kọ̀ọ́. Àwọn èèyàn wa máa Àwọn èèyàn ló máa "Ah, ìwọ ni kíní, ìwọ ni kó wá ṣe."
Káwọn èèyàn rí mi.
Irọ́, ẹ jẹ́ kí ẹlòmíì ṣe, torí pé kí ni, ọ̀nà tọ́lọ́run pè wá sí nìyẹn.
Ẹ jẹ́ n sáré mú ẹyọ kan nínú ọ̀rọ̀ yín. Ẹni tó bá ti jẹ́ pé Ọlọ́run ló pe onítọ̀hún, ó máa rọrùn. Ṣé gbogbo àwọn tí Ọlọ́run pè náà ni wọ́n ń rówó ṣe orin nílé studio? Ṣé gbogbo wọn ni wọ́n ń rówó ṣe ribiribi? Tó sì jẹ́ Ọlọ́run ló pè wọ́n.
Ẹ ṣé.
Ìṣẹ́jú kan nítorí àsìkò mi ti sáré.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Kò ń ṣe gbogbo wọn. Torí tí Ọlọ́run bá pè wá, Ọlọ́run ò pè wá pé ká wá jókòó pé ṣé bó ti pè mí Ọlọ́run ó yá mú gẹ́gẹ́ bí ẹ̀yin ìyá wa.
Pé ká jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀.
Ọlọ́run pè yín, ṣùgbọ́n kí ni ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ ń gbá nǹkan táwọn olóyìnbó pè ní research Láti ṣe kíni? Láti jẹ́ kí ètò yìí kó dùn, kó fẹ́rẹ́gẹ́dẹ̀. Gbogbo àwọn cameraman, gbogbo àwọn tó yẹ kó wà nínú ẹ̀, ẹ̀ ń gbá research. Ẹ lè sọ pé torí pé Ọlọ́run ti fún mi lẹ́bùn, jẹ́ ń jókòó, ẹnìkan á wá sùn fún ara yín, ẹ̀ ń rò báwo mo ṣe lè ṣe lè.
Ẹ ṣeun àlejò mi, ọ̀rọ̀ sì ń gùn mí, ọ̀rọ̀ sì pọ̀ tá a máa sọ. Ṣé tí n bá tún wá ní kẹ́ ẹ wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television lọ́jọ́ míì, tẹ́ wàá dá mi lóhùn báyìí kọ́? Ṣé ẹ máa dáhùn? Ṣé ẹ máa wá?
Ọmọ yín ni mí, bó o ni mo ṣe ní wá.
Ah, ó dáa, ó dáa. Ẹ̀rù sì ti kọ́kọ́ bà mí nígbà mo béèrè tẹ́ ẹ̀ tètè dá mi lóhùn pé ah, ṣé ẹ fẹ́ wá ni? Ẹ a rí ẹ̀bùn yìí gbà láti ilé iṣẹ́ tí wọ́n ń ṣe Prima Sugar. Prima Sugar. Wọ́n ní ká fún yín ẹ̀rí ṣúgà lápò pélébé.
Eléyìí máa pọ̀, ẹ ṣeun.
Ẹ Olúwa ló ṣe. Ṣúgà lápò pélébé pélébé, ẹ tẹ́ lè fi mu tíì, kẹ́ ẹ fi máa ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe nínú ilé. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Prima Sugar tí wọ́n fún wa ní ẹ̀bùn pé ká fún yín.
Ẹ ṣé. Iléeṣẹ́ Prima Sugar, ẹ ṣeun, àdúpẹ́ o. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o.
Gbogbo ìdáwọ́lé yín ló máa máa yọrí sí rere o.
Àmín o.
Òkè òkè lọ́wọ́ yín á máa rí.
Ẹ ṣé, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kaftan Television Yorùbá tí wọ́n gbà yín lálejò lẹ́nu, tí wọ́n gbàgà fún yín tẹ́ jókòó tẹ́ fẹ̀yìntì. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kaftan TV.
Ẹ ṣé. Gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ Kaftan TV, ẹ ṣeun o. Látòrí ẹ̀yin àǹtí Ọ̀nàbànjọ, cameraman, sound, light, ẹ ṣé, Olúwa á máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín. Àlejò mi, ẹ bá mi sọ social media handle yín fún àwọn aráalé kọ̀ọ̀kan tí wọ́n fẹ́ tẹ̀lé yín, tí wọ́n sì tún ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ.
Ẹ ṣé. A ní website smhmusic.com.ng ní orúkọ website wa, smhmusic.com.ng. Ní Facebook, SMH Sings, SMH Sings.
Sings.
Ní Instagram, Son of the Most High 14, Son of the Most High 14.
Instagram. 14. Ẹ ṣeun àlejò mi, ẹ ṣeun gan ni mo dúpẹ́, ẹ kú àtótónu látàárọ̀. Adélébárè àrìnà kòrè náà ni kíni kópọ̀ ṣókí òun náà báyìí, òun ni ọbẹ̀ oge. Mo ti mú ètò tèmi lọ sí ìdánudúró náà rèé. Gbogbo yín tẹ́ fẹ́ gbé ìpolówó ọjà yín wá fún mi, tẹ́ fẹ́ dàbí iléeṣẹ́ Ṣúgà Prima, ẹ gbé wọn wá kí n bá yín polówó ẹ̀ka jẹ́ kó bùgbà yín kó bù ú sán. Orúkọ mi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Àyà Olúwa ṣeun ńlá fún mi. Gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀, social media handle tẹ́ máa pè mí sí, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tẹ́yin bá ní èrò kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tẹ́ gbogbo àwọn èròǹgbà yín ṣọwọ́ sí mi, màá rí ń bẹ̀. Mo tún dágbére náà nìyẹn o. Nígbà tó bá tún máa fi di òwúrọ̀ ọ̀la tá a máa tún pàdé, ká pàdé pẹ̀lú ayọ̀. Ó dìgbà kan náà.